Aláròye máa wí o.
Èmi ni mo máa di gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Adéṣùyí. Ẹgbẹ́ òṣèlú Zenith Labour Party ti kéde Ẹnjiníà John Olúfẹ́mi Adéṣùyí gẹ́gẹ́ bíi olùdíje tí yóò ṣojú wọn nínú ìdìbò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tí yóò wáyé lọ́jọ́ 8 oṣù kẹjọ ọdún 2026. Níbi ìdìbò abẹ́lé ẹgbẹ́ náà tó wáyé lọ́jọ́ 13 oṣù kejìlá ọdún 2025 nílùú Òṣogbo ní Adéṣùyí ti fi dá àwọn aráàlú lójú wípé àsìkò ìrọ̀rùn àti ìsinmi wọn tí wọn yóò jẹ èrè ìjọba tiwa-n-tiwa nítòótọ́ ló dé yìí. Ó ní àkọ́kọ́ nínú àfojúsùn òun ni láti kéde ìgbésẹ̀ pàjáwìrì lórí ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní kété tí òun bá ti di gómìnà, nítorí òun fẹ́ sọ Ọ̀ṣun di ibùdó eléyìí tí àwọn ìpínlẹ̀ tó kù nílẹ̀ Yorùbá yóò ti máa ra èrè oko. Adéṣùyí ṣàlàyé pé ìjọba òun yóò gba ó kéré tán 50,000 àwọn ọ̀dọ́ síṣẹ́ àgbẹ̀ nípasẹ̀ onírúurú ìgbésẹ̀ tí yóò mú káwọn ọ̀dọ́ nífẹ̀ẹ́ sí i. Bẹ́ẹ̀ ló sọ síwájú sí wípé ìdàgbàsókè tètè máa ń wáyé ní àwùjọ tí àwọn obìnrin bá ti rọ́wọ́ mú nínú ètò okòòwò. Nítorí náà, òun yóò ṣe ètò fífún àwọn obìnrin ní owó fún ìmúgbòòrò okòòwò wọn. Lórí ètò ààbò, olùdíje yìí ní ìbáṣepọ̀ yóò wà láàrin àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́, sífù dífẹ́ǹsì, Àmọ̀tẹ́kùn, fìjìláńtẹ́ títí dórí àwọn ọlọ́dẹ láti lè jẹ́ kí ààbò tó péye wà káàkiri kọ̀rọ̀kọ́ńdú ìpínlẹ̀ Ọ̀ṣun. Ó ní ìṣèjọba tòun yóò gba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́wọ́ adarí tí kò mọ̀ ju yèyé sọ pé àti ẹ jẹ́ kí bùọ̀dá dé lọ, nítorí òun mọ nǹkan tí òun fẹ́ẹ́ ṣe nínú ìjọba tóun pẹ̀lú ìrànlọ́wọ́ gbogbo aráàlú. Òun mọ̀ wípé ó ṣeé ṣe. Adéṣùyí wàá ké sí àwọn ọmọ bíbí àti olùgbé ìpínlẹ̀ Ọ̀ṣun láti gbárùkù ti òun, kí wọ́n dán ẹgbẹ́ òṣèlú tuntun tó yàtọ̀ sí ti àwọn tí wọ́n ti ń lò tẹ́lẹ̀ wò, kí wọ́n sì rí ìyàtọ̀ tó wà níbẹ̀. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.